Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá. Ẹ bá wó kí nǹkan tó wà lẹ́yìn mẹ́rin dáadáa. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin màmá wa tí ẹ wà pẹ̀lú wa lónìí. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lé ní òpọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lé ní òpọ̀. Ọ̀rọ̀ díẹ̀ la kàn fẹ́ sọ. Ṣèbẹ́rí topic yẹn. Ṣèbẹ́rí topic yẹn. Ó ní àsìkò àfiyèsí ńlá. Àsìkò àfiyèsí ńlá fún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo rántí pé lánàá mò ń wo prógrámù brọ́dà mi Mr. Mike Ọlá. Ah, ọmọ Yorùbá, kí la fẹ́ máa fi ẹ̀tàn ṣe ná? Kí la fẹ́ gain nínú pé kárẹ́ni tó ń da fún ká dẹ̀ máa bàjẹ́? Kí ló fẹ́ fún wa? Kò sí nǹkan tá a fẹ́ gain níbẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ gain níbẹ̀. Ẹ ti máa rí oríṣiríṣi program tó ń lọ lọ́tún lọ́sì, pàápàá jùlọ nígbà tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n wọlé yìí, ẹ máa rí pé oríṣiríṣi program ló ń ṣẹlẹ̀. Ẹ máa rí pé oríṣiríṣi àwọn èèyàn ló ń jáde. Ẹ dẹ̀ máa rí pé èmi fúnra mi náà mo jáde, mo dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta, reason tí a ò fi need láti bá Tinubu jà. Ẹ rí i pé láti ilẹ̀, tẹ́ ẹ bá gbàgbé, ẹ lọ wo program tí mo ṣe ní June 22, June 22, year 2021, 2021, kó tó di pé wọ́n lọ ṣe Lagos rally ní Ọjọ́ta. Ẹ lọ wo program tí mo ṣe, ẹ lè search ẹ̀. Mo title program yẹn fún àwọn brother mi, àwọn bàbá mi, Ìbà Gani Adams, Chief MC Olúọmọ, Chief Májàsọ́lá Sunday Ìgbòho. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo tag program yẹn fún nígbà tí gbogbo yín bú Olúọmọ nìyẹn o. Time tí gbogbo yín bú Olúọmọ, time tí gbogbo yín sọ̀rọ̀ òdì sí Olúọmọ, torí nǹkan tẹ́yìn ò rí, àwa rí. Àwa dẹ̀ kọ́, Ọlọ́run ló fún wa rí. Nǹkan tẹ́yìn ò mọ̀, ibi tẹ́ ẹ gọ̀ sí, Ọlọ́run jẹ́ kí agọ̀ kó jìnnà sáwa ń bẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn díẹ̀díẹ̀ náà wọn ò tí ì wá ọgbọ́n up till now, torí àwa mọ̀ pé ó máa di báyìí la fi ń sọ fún yín gbà yẹn pé ẹ yé bá olóṣèlú jà. Mo mọ̀ yín o, gbogbo ẹ̀yin tẹ́ da kínní irú, ẹ̀yin tẹ́ sọ́ di báyìí, mo mọ̀ yín. Íńtánẹ́ẹ̀tì mọ̀ yín, cyberspace mọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí kínní yìí kó wá le báyìí. Kódà ìgbà tí bàbá Akíntóyè tí wọ́n ti fẹ́ padà láti lọ settle pẹ̀lú Tinubu, ìgbà tí bàbá Akíntóyè ti fẹ́ tó ti fẹ́ pẹ̀tù sí gbogbo ẹ̀, ìgbà yẹn ni bàbá fi style style tí wọ́n fi congratulate Tinubu, tí wọ́n fi ń sọ àwọn kankan nípa Tinubu pé ẹ Tinubu is a great man, tí Tinubu tó bá fẹ́, tó bá jẹ́ pé wọ́n ń wá èèyàn nílẹ̀ Yorùbá tó lè lead, tó lè ṣe politics, tó bá jẹ́ pé ti politics ni, Tinubu ni àwọn ò bá mú. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé, ẹ̀yin tẹ́ bá wà ní social media, ẹ̀yin tẹ́ bá current, ẹ máa rí fídíò yẹn gbà ẹ̀. Gbogbo ọba yẹn ni bàbá Akíntóyè ti ń wá ọ̀nà láti gbé súnmọ́ Tinubu, láti jẹ́ kí cordial relationship kó wà láàrin àwọn àti Tinubu, but ẹ̀yin kan ní ò gbà. Kò bá ti má le tó yìí, ẹ̀yin kan ní ò gbà. Ẹ̀yin ató kú má kú, amọ̀nàrún má lọ, ẹ̀yin akóṣìbérù ẹ̀dá, ẹ̀yin tó yẹ pé ẹ wá, ẹ ò wá bí ilẹ̀ Yorùbá ṣe máa lálàáfíà, ẹ wá bí ògo Yorùbá ṣe máa tàn. Bàbá Akíntóyè sọ kinní kan nípa spiritual marabout lẹ́nujọ́ mẹ́ta yìí. Wọ́n sọ̀rọ̀ nípa spiritual marabout. Spiritual marabout yẹn is true. Spiritual marabout yẹn máa ṣe tó volume 10 lórí ẹ̀ tí bàbá Akíntóyè rọra tọrọra mẹ́nu bà yẹn. Ìgbà tí mo farabalẹ̀ lọ sí Google, tí mo lọ wò pé kí ló ń jẹ́ spiritual marabout, kí ló ń jẹ́ marabout, Google ń jẹ́ kó yé wa wípé Àwọn ẹlẹ́sìn àjèjì tó máa ń wé láwàní, tó máa ń rógèlè, pé wọ́n lé nínú ẹ̀sìn, wọ́n dẹ̀ burú, pé wọ́n ní àwọn àlùjọ̀nú tí wọ́n máa ń lò, àwọn àlùjọ̀nú ńláńlá, báwọn ló ń jẹ́ spiritual marabout. Ẹ lọ wo program tí mo ṣe fún brother mi Chief MC Olúọmọ àti bàbá Májàsọ́lá àti Ìbà Gani Adams ní June 22, year 2021. Màá máa padà, Ọlọ́run á ràn mí lọ́wọ́, màá máa padà sínú àwọn program yẹn báyìí, torí ẹlẹ́ẹ̀ní gbọ́ngbà yẹn sórí kunkun, ẹ̀ ń bú ọba, ẹ̀ ń bú jòyè ńgbà yẹn, but àwa ò bá yín bú ọba o, àwa ò bá yín bú jòyè o, ẹ̀yin fúnra yín lẹ dàrú o. Ó wá dì sí tán, ẹ wá ń wá àtàmọ́ àtàmọ̀, ẹ wá ń wá àwọn tẹ́ máa fi kọ́rọ̀ sọ, ẹ wá wá àwọn tẹ́ fẹ́ fi gba star. Kò ní lè jọra fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ń bèrè nígbà yẹn pé kí ni Ìbà Gani Adams gbé fún mi, kí ni MC Olúọmọ gbé fún mi? Àǹtí kan pè mí, mi mo bá àǹtí yẹn ṣe jẹ́ sí MC Olúọmọ nígbà yẹn. Inú ẹ dùn, ó súre fún mi, ó gbàdúrà fún mi. Bóyá 30,000 or 20,000 àǹtí yẹn fún mi lọ́dún yẹn lọ́hùn pé ah, pé mi ò pẹ̀lú àwọn tó wà nínú Yorùbá Nation tó tako MC Olúọmọ, pé mo sọ pé àwọn ológo ilẹ̀ Yorùbá nìyẹn. Àǹtí yẹn jẹ́ kó yé mi pé torí ọ̀rọ̀ tí mo sọ yẹn lòún ṣe fún mi ní 20,000 ní 2021. Ó nínú òun dùn sí mi gan, ó dùn mí pé mi ò store number àǹtí yẹn, mi ò kí ń store number yẹn, ó dùn mí. Tí ò bá jẹ́ pé ó ní kókó, mi ò ń store number àǹtí yẹn. Ní ká ní pé bí gbogbo èèyàn ṣe ń sọ̀rọ̀ lélẹ́yìn ni, ó ní kò bá ti dáa. Ọdún yẹn lọ́hùn ni mo sọ̀rọ̀ wípé àwọn Fúlàní, èmi ò tiẹ̀ mọ̀ pé spiritual marabout ló ń pè wọ́n. Bàbá Akíntóyè ló ṣẹ̀ bá wa wá orúkọ wọn jáde báyìí pé marabout ló ń pè wọ́n. Àwọn tí wọ́n lọ import láti Portuguese, láti Senegal, láti India, láti Kuwait, láti Iraq, láti Iran, àwọn tí wọ́n lọ kó wọlé láti ọ̀ ní nǹkan méjì tó wá ṣe, ọ wá sà sílẹ̀ Yorùbá ni. Kò yà mí lẹ́nu gbogbo yín tẹ̀ ń jà, tẹ̀ ń bú ebú, tẹ̀ ń gbáwájú, tẹ̀ ń gbẹ̀yìn, tẹ̀ ń wá àwọn èèyàn tẹ̀ máa fi kọ́rọ̀ sọ, tẹ̀ ń parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀, tẹ̀ ń parọ́ ẹ̀. Mo rí program yín lánàá sà, brother mi Mr. Ọlá Mike. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí program yẹn, pẹ̀dẹ̀ gbà mí láàyè kádìjọ sọ̀rọ̀. Mo rí program yín yẹn. Nínú program yín yẹn lẹ ti ń sọ wípé àwọn màmá Onítìrí àti àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ group, pé wọ́n fún ẹnìkan lówó láti da ilẹ̀ Yorùbá rú, pé wọ́n fún àwọn èèyàn lówó láti lọ máa pa àwọn èèyàn. Pàápàá jùlọ ẹ dárúkọ pé ẹni wọ́n fún ẹnìkan lówó láti pa Lady K. Mr Sunday Adébánjọ, mo sì máa gbé yín wọlé, ó kù díẹ̀, mo máa gbé yín wọlé. Mo fẹ́ sàwọn ọ̀rọ̀ kan, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó bá tásìkò tọ́lọ́run bá fẹ́, máa gbé yín wọlé. Irọ́ ni ọ̀rọ̀ yẹn o, irọ́ ni. Èmi ò sí láàrin àwọn group ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní group tiẹ̀, mo ní tèmi ni o. Mi ò dẹ̀ mọ bó ṣe ń ṣe nínú group wọn. Mo fi Ọlọ́run búra, látijọ́ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àti màmá Onítìrí ti ń dá group lẹ̀, tó ti ń ṣe group wọn káàkiri, mi ò sí nínú group wọn o. Àwọn fúnra wọn dẹ̀ mọ̀, I cannot deny them now. Mi ò sí nínú group àwọn ti Chief Sunday Igboho kankan. Kẹ́ tó dára pé fẹ́ wá dá group lẹ̀ lórí social media, lèmi ti ní Go Pan Africa Multimedia. Most of you tẹ́ ní group lórí social media léni lórí ọ̀rọ̀ Yorùbá àbí lórí ọ̀rọ̀ Africa, lórí ọ̀rọ̀ Yorùbá in particular, bàtà yìí ṣe ń sọ tẹ́ ò tiẹ̀ tí ì ríran ọ̀rọ̀ Yorùbá, lèmi ti ríran adúláwọ̀ ni mo ti ń pariwo Ego Pan Africa. Queen Prophetess Morenikeji Egbin is part of us. Prophet evangelist, a glorious singer, Ṣẹ́gun Ajidara is part of us. Àrólé Babara, home and abroad. Àjọgbà Jésù, àwọn Àjọgbà Jésù twins, they are part of us lórí Ego Pan Africa. Queen Kẹ́mi Òní Prestige, ara àwọn tó ń plan event lọ́dọ̀ bàbá wa Ìbà Gani Adams, she is part of us. Ẹ tí ìlàlápẹ́ fẹ́ pariwo Yorùbá Nation, ẹ tí ìlàlápẹ́ fẹ́ ṣe Yorùbá struggle, ẹ tí ìlàlápẹ́ fẹ́ pariwo pẹ́ fẹ́ máa ní group, lèmi ti ní group. Mi ò dẹ̀ fi gbawó, mi ò gbowó lọ́wọ́ èèyàn kó tó join wa. Lẹ́yìn pé tá bá lọ gbé adé fún èèyàn, tá bá lọ ṣe award fún èèyàn, Kọ́ fún wa lówó award wa, kọ́ dẹ̀ tọ́jú àwọn tá a kó wa, tá a wá fi yẹ wọn sí pé ọmọ Yorùbá tó ń jà fúnlẹ̀ Yorùbá, tó ń ṣe fitafita, tó lógo, tó gbẹ̀ẹ́dẹ̀ máa tẹ̀síwájú. A rí pé ọ̀kan lè jẹ́, àwa gbé award fún yín, à ń fún wọn ní frame, à ń fún wọn ní certificate, à ń fún wọn ládé. Èmi ò mọ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín ibi tẹ́ wà ń gbà yẹn tẹ́ wá fẹ́ wá fi wá ẹ fẹ́ fi wá kọ̀rọ̀ sọ́nsìn. Ọlọ́run ò ní fún yín ṣe o. June 22 year 2021 ni mo sọ̀rọ̀ wípé tó bá ṣeé ṣe, ẹ má lọ ṣe rally Èkó, torí pé mo gbọ́ wípé rally Èkó ó máa mú ìkorò wá. Ọdún yẹn lọ́hùn tí mo ṣe program yẹn, mo rántí pé Comrade Omeyo pè mí pé, "Ah, pastor adẹ̀lẹ̀ aláìkíyìn, I respect yín gan lórí struggle yìí, báwo lẹ ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀?" Èmi àti Omeyo ò tí ì ríra sójú ń gbà ẹ̀. Lẹ́kì ni mo wà. Ẹ lọ bèrè lọ́wọ́ màmá Fúnkẹ́ Bello, ẹ lọ bèrè lọ́wọ́ màmá Ọláyínká Òkúwọ̀bì, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Mickey. Àìmọye àwọn tó jẹ́ pé wọ́n sì ń tẹ̀lé mi lénìí tó jẹ́ pé wọ́n rí fídíò yẹn. Inú ẹ̀ ni mo ti sọ pé ológo ilẹ̀ Yorùbá ní MC Olúọmọ, ológo ilẹ̀ Yorùbá ní Chief Sunday Ìgbòho, ológo ilẹ̀ Yorùbá ní Ìbà Gani Adams. 2021 June 2022 ni mo ṣe program yẹn, ẹ lọ wò ó. Ibẹ̀ ni mo sọ pé bàbá kan bímọ mẹ́ta, wọ́n pínra wọn, wọ́n di mẹ́rin, yẹn ní Yorùbá, Ìgbò, Haúsá, tí Fúlàní tó jọ wọn. Ibẹ̀ ni mo ti sọ wípé ìkan láàrin àwọn ọmọ mẹ́ta yìí, ìyẹn ní Haúsá Fúlàní. Ibẹ̀ ni mo ti sọ wípé wọ́n ń dìtẹ̀ mọ́ra wọn, wọ́n ń bára wọn jà ní nǹkan tí ò yẹ kó bára wọn jà lé lórí. Wọ́n fẹ́ máa para wọn, pé ẹnì kẹrin ló dẹ̀ sà sí wọn láti lè gbàkóso wọn. Mò ń sọ̀rọ̀ nípa àwọn marabout tí bàbá Akíntóyè ṣẹ̀ṣẹ̀ wá sọ yìí ní 2021. Ibẹ̀ ni mo ti sọ fún yín pé àwọn màálù kì í bímọ mẹ́ta, wọn kì í bímọ mẹ́fà, wọn kì í pamọ́jọ bí adìyẹ, wọn kì í pamọ́jọ bí ẹlẹ́dẹ̀, wọn kì í pamọ́jọ bí ajá, wọn kì í bímọ rẹpẹtẹ bí eworo. Ṣùgbọ́n àtajá, àteworo, àtẹlẹ́dẹ̀, àti ẹdìyẹ, àti pẹ́pẹ́yẹ tó ń bí 22, tó ń bí 40, kò sí ìtí ọmọ ẹ̀ pọ̀, kò sí ìtó káàkiri ayé tó màálù. Ibẹ̀ ni mo ti sọ fún yín pé ọmọ ọdún 8, ọmọ ọdún 4, kódà ọmọ ọdún 3 tó bá ti ń pe bàbá, tó bá ti lè rìn, tó bá ti lè di sọ̀ǹdàmú, ó lè lídìí màálù tó lé ní 100, tó lé ní 1,000. Wọ́n á gbọ́ tiẹ̀ torí wípé májẹ̀mú burúkú wà lára wọn tó fi ń ṣiṣẹ́. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ nípa àpáyọ wípé bẹ́ẹ̀ ṣe ń pa màálù lódò, bẹ́ẹ̀ ṣe ń pa màálù nílé yín, ó ti ń padà lọ sódò. Kí n tó padà lọ rí bàbá Ìmẹ̀kọ ní 2022, kí bàbá Ìmẹ̀kọ tó máa jẹ́ kó yé wa wípé àwọn ra màálù lọ́dún kan lọ́hùn, ibi táwọn di màálù mọ́lẹ̀ sí, màálù ń rù kúrú.
Ó di ìyá àgbàlagbà.
Ó di ìyá àgbàlagbà àjọ lọ ní sà pé ìgbà táwọn fẹ́ rà, wọ́n lọ sọ fáwọn pé ẹ lè ra, wọ́n ní Fúlàní ẹni ẹ lè ra màálù eléyìí o.
Pé màálù yìí pé wọ́n lè ra, sọ pé òun làwọn ṣàfẹ́ láàárín ọ̀rọ̀ yẹn.
Àwọn dẹ̀ láwọn fẹ́ rà lọ́rọ̀ yàn.
Ó dẹ̀ ta fún wọn.
Wọ́n ló dẹ̀ ta fún wọn, wọ́n ló bá wọn tọ́jú owó wọn ni.
Wọ́n sọ kalẹ̀ ogun wájú kò wọ́n ń ṣeré lọ, wọ́n ń ṣe party party sí lọ pé kó dọwọ́ alẹ́ kọ́ pa ni. Nígbà tó máa dọwọ́ aago 6:30 báyìí, wọ́n lọ́kọ̀ rí arúgbó lórí ìkúnlẹ̀ ní.
Kábíyèsí Elédùmarè. Ìgbà tó máa di aago 6:30.
Ó tó kírun tán, wọ́n padà dúró, padà di màálù.
Lọ́ọ́ rí i pé ìyá arúgbó ń kírun, ó ń rùkúrù. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ló dẹ̀ kírun tán, ó dẹ̀ tún paradà, ó tún di màálù fúnra wọn lọ ní ah.
Ìgbà tó padà dé, ó lè sọ fún wọn pé ìyá ti tàwọn ni.
Máa yẹn sọ fún wọn pé òun ti sọ pé ìyá tàwọn ni.
Ẹgbẹ́ grandma wọn ni.
Can you imagine àwọn tó kó wọlé ṣẹ́rí camp bàbá MC Olúọmọ? Ẹ má bínú yàwọn kémi gbàdúrà fún yín. Ẹ mọ̀, ó dùn mí pé ẹ lè má máa wo fídíò, ẹ má máa wo rédíò bíi tèmi, but àwọn tó bá wo mo ṣe lè wá ọjọ́ tí mo sọ wípé wọ́n ń gbèrò láti, àwọn àgbàlagbà ń gbèrò láti fìyà jẹ MC Olúọmọ, wọ́n fẹ́ lu ọwọ́ agbára fún MC Olúọmọ, ṣùgbọ́n ṣá tó bá gbàdúrà, Ọlọ́run á rí á dẹ̀ sọ́ dìbùkún. Kò ju ọ̀sẹ̀ kan lọ lọ́yọ̀ wọn ní Lagos NURT kìíní o. Kò ju ọ̀sẹ̀ kan lọ, mo jí, mo rí ìṣìpáyà yẹn, mo sọ, kò ju ọ̀sẹ̀ kan lọ ni wọ́n yọ wọ́n. Ká tó wí ká tó fọ̀, bàbá yẹn sáré sọ̀rọ̀ rẹ̀. The downfall of a man is not the end. Tó o bá ṣubú lẹ́ni, if you are being knocked down today, don't cry, don't sit down there and be crying. Wake up, stand up and knock your devil down. Knock the devil, knock the enemy out. They may knock you down, you have to wake up and knock them out. But ọ̀pọ̀lọpọ̀ tó bá ti knock down lẹ́ni, wọn kì í dìde láti knock them out. Òun ló ń affect most of you tẹ́ fi ń parọ́ irọ́ tí ò yẹ kẹ́ pa, tẹ́ fi ń pa kiri. Ìgbà yẹn ni mo sọ wípé ní 2021 yẹn mo padà sí Wípé camp bàbá MC Olúọmọ wọ́n sà síbẹ̀, camp bàbá Májàsọ́lá wọ́n sà síbẹ̀, camp bàbá Ìbà Gani Adams wọ́n sà síbẹ̀, pé tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá ti lè parapọ̀, ilẹ̀ Yorùbá máa gún régé. Mo tún tún sọ lẹ́ni, mi ò tí ì kúrò lórí ẹ̀. Honourable Adesina Ajiboye, I heard you when you did that progress. Thank you, sir. Mo mọ̀ pé wà ń bẹ̀. Mi ò fẹ́ dárúkọ yín nítorí ó sọ pé mi àti yín níṣó yẹ kó rí bẹ́ẹ̀ rán sí struggle Yorùbá. Mi ò fẹ́ máa dárúkọ yín mọ́ tí mo dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ ń ṣe tí mò ń ṣe tèmi ni. Ọmọlúwàbí nationals lẹ́yìn, tàgbẹ̀tọ́ lọ́dẹ lèmi kó tó dàgbẹ́ kọ̀yà. Ibi tí ó ní tìrì tí wàá rán wa ń ṣẹ́ kò yé mi. Now, ẹ ẹ̀ fura o, ẹ ẹ̀ fura up till now. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde lénìí? Kí n tó yà sórí prógrámù bàbá wa Ọlá Mike tí mo gbọ́ lánàá, níbi tó ti sọ pé Ewédọ́gbọ́n gba 100,000 lọ́wọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, bó dẹ̀ yẹ kí màmá Onítìrí ni àbí Black Lion láti lọ pa Lady K. Why ta máa ń parọ́? Why tí a máa ń parọ́ lórí struggle yìí? Why? Kí la fẹ́ fi rọ́ ṣe? Kò tí ì yé mi. Ká dédé máa parọ́ mọ́yàn. Èmi ò kí ń dá sọ́rọ̀ èèyàn. Ká ní pé mi ò mọ Ewédọ́gbọ́n ni, ká ní mi ò gbẹ̀rí ẹ̀jẹ̀, mi ò ní dá sọ̀rọ̀ wọn bọ̀. Mo mọrú ọmọ tó lé ní Ewédọ́gbọ́n. Bàbá wọn gan mọ̀ bẹ́ẹ̀ pé ọmọ tó lé lọmọ òun, ṣùgbọ́n kì í jàjà ìbí, kì í dẹ̀ ṣalábòsí. Mi ò dẹ̀ mọ̀gbà tẹ́ wá sọ Ewédọ́gbọ́n di apààyàn, torí kò pààyàn lójú èmi rí, but ó kọ̀wọ̀ sí dáadáa bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta níwájú àwọn àgbàlagbà tí mi ò tó dúró. Mo sá lọ ní ọ̀sẹ̀ kan, mo fi sá lọ, mi ò dúró nígbà tí mo rí itú tó pa fáwọn tó jẹ́ àgbàlagbà gan, tọ́rẹ̀ já kíkanjú tó parọ́ mọ́. So mo mọ orí èèyàn tó jẹ́. Síbẹ̀síbẹ̀, a ò dìtẹ̀ mọ́ anybody. Why tẹ wá lọ parọ́ mọ́ Ewédọ́gbọ́n? Mo ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ yẹn bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, mo fẹ́ ká stop láti máa wá irọ́ kúnrọ́ lórí ọ̀rọ̀ struggle Yorùbá yìí. Ara irọ́ yẹn náà lẹ pa fún wa gbàtẹ́ tí mo wo bàbá Kọ́lá Olóòtú lánàá, mo wo program bàbá wa Kọ́lá Olóòtú lánàá. Ẹ jẹ́ n wo tí n bá lè rí, torí ẹni tó bá fẹ́ parọ́ á sọ pé ẹlẹ́rìí òun wà, alẹ́lẹ́rìí òun wà lọ́run àpáàdì àbọ̀run rere. Mò ń bọ̀. Tinubu tí ọ̀pọ̀lọpọ̀ ń bú lé ní, wọn ò mọ nǹkan tó ń ṣe ni. Bàbá yẹn ní ẹ kówó pamọ́, ẹ gbépo pamọ́, ẹ kó náírà pamọ́, ẹ fẹ́ ẹ ò fẹ́, a máa dìbò, a máa wọlé. Ṣẹ́rí àwọn nǹkan kan wà tèmi máa ń wò lára èèyàn tí mo fi máa mọ̀ pé àkàndá lélẹ́yìí, ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó bá ń rí bẹ́ẹ̀. Bàbá yẹn ní either you like it or not, I'm going to win this thing. Ó dẹ̀ win. Ẹ̀yin ẹlẹ́wà ní pé ká máa bájà no bọ̀. Kí n tó débẹ̀ yẹn, mò ń bọ̀rọ̀ bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Tinubu fi family ẹ̀ ṣe ìyálọ́jà, ó fi family ẹ̀ ṣe kinní kan senator, ó fi family ẹ̀ ṣe assistant. Ṣé Buhari ò fi family tiẹ̀ ṣe assistant? Ṣé Buhari ò fi family tiẹ̀ ṣe? Ṣé Buhari ò kó family tiẹ̀ sí gbogbo oyè táwọn yẹ káwọn ọmọ Yorùbá ti jẹ kọ́ ti mu, ní custom, ní navy, ní army? Ṣé Buhari ò kó ẹ ò ṣe bú Buhari ń gbà? Ó ṣe jẹ́ pé bàtà àwọn èèyàn tí wọ́n bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó lè máa ń rí sọ. Tinubu ní tó bá di June 28 kó yọ subsidy. June kò, a ò tí ì wọ June 30 o, ẹ ti fowó léwó epo. Àwa èèyàn gangan la ò dáa. Èmi àti ẹ la nídìí ká change ara wa. Tá a bá ti change ara wa, àwọn olórí á change. Òpùrọ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́, tẹ́ ń parọ́ mọ́ àwọn olórí yẹn, ẹ̀yin gangan la bàlújẹ́. Ẹ̀yin tẹ́ ń dárúkọ olórí, ṣé wọ́n change? Owó tó kó sí wọn lọ́wọ́, kí ló fi ṣe? Ó dùn bẹ́ẹ̀ ni wọn náà ṣe bọ́ síta, kí wọn náà bọ́ sípò olórí, kó lead 100 people láàrin ọdún kan, kó má rí tiẹ̀ mú sọ́wọ́ kó tó lè sọ̀rọ̀. Ṣáwọn Fúlàní gbà táwọn bọ́ síbẹ̀, ṣáwọn ò tó, wọn ò tóra wọn sínú ipò, wọn ò tóra wọn sínú agbára? Tinubu wá bọ́ síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fáwọn ọmọ Yorùbá síbẹ̀, ẹ wá ń bínú. Tábàdẹ̀ wá lọ, tábàwà bọ̀ náà, ẹ̀yin náà fẹ́ lọ ni, kò tí ì kàn yín ni, ẹ lọ tò. Ẹ rí kí n bá yín bú Tinubu rí. Mo mọ̀ pásìkò ọ̀rọ̀ adé, màá lè jèrè ọ̀rọ̀ lára yín.
Mo gbọ́ program kan lánàá. Wo wá ń bí tiẹ̀, bá mi lọ mú power bank yẹn wá. Mo gbọ́ program kan lánàá níbi tí bàbá Kọ́lá Olóòtú ti ń sọ̀rọ̀ wípé bàbá Májàsọ́lá pé àwọn o. Wo bẹ̀ yẹn, mi ò lọ sọ́dá side yẹn, pé bàbá Májàsọ́lá pé àwọn, pé wọ́n dẹ̀ sọ̀rọ̀ gan. Ǹjẹ́ kí ni nǹkan tó sọ? Wọ́n ní tó sọ ni pé àwọn ò lè ẹ bá mi mú BlackBerry card, wípé ó dà pé òun náà ṣé BlackBerry card nìyẹn. Bá mi wò ó because of time, please. Pé ìlú táwọn wà, wípé àwọn ò lè jáde, wípé wọ́n ń ṣọ́ àwọn ni. Mi mọ̀ bóyá rẹ̀ nítorí program yẹn, pé bàbá Kọ́lá Olóòtú sọ pé ìlú táwọn wà, pé wọ́n ń ṣọ́ àwọn lọ́wọ́, wọ́n ń ṣọ́ àwọn lẹ́sẹ̀ ni, pé even táwọn bá ṣe voice note àbáwọn ṣe voice call, màá play kí ni ẹ fún ẹ, jẹ́ kí n boost second phone mi, pé even táwọn bá ṣe voice note lásán àbáwọn ṣe voice call, wípé àwọn DSS ń ṣọ́ gbogbo àwọn tó ń pe àwọn táwọn ń bá sọ̀rọ̀, pé káwọn má bàa wá kógun jàlú. Ẹ má ṣì mí gbọ́, I love Baba Májàsọ́lá so much till Jesus come because of what he has done. Èmi ò sí láàrin àwọn ọ̀tá wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ máa parọ́ fún wọn, tẹ́ fẹ́ máa tàn wọ́n, tẹ́ fẹ́ tì wọ́n síkú, tẹ́ fẹ́ káwọn máa jẹ̀yà ń bẹ̀ yẹn, kẹ́yìn máa gbádùn lọ́dọ̀ ọkọ yín, lọ́dọ̀ ìyàwó yín, ẹ mọ́ra yín. Èmi ò sí ń bẹ̀. For me, èmi ò lọ́wọ́ sí pé kí bàbá Májàsọ́lá kó dúró síbẹ̀ yẹn. Gbogbo ọ̀nà tí bàbá bá lè wá láti settle pẹ̀lú Tinubu, torí pé Yorùbá ní Tinubu, ẹ jẹ́ kó wá. Mò ń bọ̀rọ̀ bọ̀. Bàbá kan wá pè mí, mo forúkọ bo bàbá yẹn láṣìírí. Bàbá yẹn ní ṣé mo ti rí fídíò kan ṣá tí bàbá Kọ́lá Olóòtú ṣe? Mo ní kí ló wí? Bàbá yẹn ní fídíò yẹn wípé bàbá Kọ́lá Olóòtú máa sọ̀rọ̀ ńbẹ̀, ó máa kà wọ́n láyà. Mo ní kí ló sọ? Òun ní bàbá Kọ́lá Olóòtú ní Májàsọ́lá pé òun o, pé Májàsọ́lá sọ pé ibi táwọn wà yẹn, àwọn ò lè tẹ̀ta, pé àwọn gòdògòdó ló yí àwọn ká ń bẹ̀. Fídíò yìí wà ńlẹ̀ o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti tó sọ síbẹ̀ ní mi ò kí ń sòótọ́, mi ò kí ń, mo máa ń pẹ̀pẹ̀ ẹ gbọ́ òótọ́. Ẹlòmíà yàgbẹ́ ṣíṣàn níbi tẹ́wà ẹ gbọ́ òótọ́ níbi tọ́rọ̀ dé. Òótọ́ lẹ fẹ́ gbọ́ àbí? Àsìkò òótọ́ ti délẹ̀, ẹja bẹ̀rẹ̀ sí ní sọ. Wọ́n ní bàbá Májàsọ́lá máa sọ wípé ibi táwọn wà, pé báwọn bá gbẹ́sẹ̀ gan, pé kámẹ́rà wà lára wọn, pé bo làwọn ti fẹ́ ráyè sọ pé káwọn kan lọ máa já radio station, pé bo làwọn ti fẹ́ ṣèpàdé láti lọ máa sọ pé káwọn kan lọ máa dà lúrú, pé ibi táwọn wà yìí, àwọn ń ṣọ́ra wọn ni. Pé in fact, pé ìgbà tí nǹkan tó jẹ́ káwọn máa suspect woman tó pèrè ẹ̀ ní Onítìrí yẹn, bọ́n ṣe sọ nìyẹn o, tó pèrè ẹ̀ níyàwó olóṣèlú kan, pé ó ní káwọn yọ́kù òǹlù yẹn, káwọn fẹsẹ̀ kan sí Kútọ́nù, káwọn fẹsẹ̀ kan sí Nàìjíríà, káwọn declare níbi 10 pé Yorùbá nation. Wọ́n láwọn wá wò pé àwọn tó jẹ́ pé ibi táwọn wà tó ti ń fáwọn lóúnjẹ, tó ti ń fáwọn lómi, táwọn wá farapamọ́ sí, táwọn wá ṣe àtìpó, káwọn wá yọ́kù òǹbẹ̀, táwọn bá lọ bẹ̀, tó bá pààyàn sí wọn lọ́rùn, ṣé wọn ò ní dáràn sí gọ́ọ̀mẹ̀ntì tí ó gba àwọn tó hábọ̀ àwọn? Ṣé wọn ò ní dáràn? Àwọn ò tí dáràn sí lọ́rùn bẹ́ẹ̀ yẹn pé ah, wọ́n ọkùnrin yẹn alágbára ní àgbà ẹ̀ mọ́ra, àbójú ẹ jẹ́. Wọ́n ní ká bójú ẹ jẹ́, àbójú ẹ jẹ́, adúró tiẹ̀, òtún wá ṣe báyìí, ṣé wọ́n ní sọ àwọn dọ̀tá? Wọ́n láwọn ò ráàyè. Ẹnìkan wá sọ fún mi pé ṣó lè jó òótọ́ ni Kọ́lá Lóòtú sọ? Mo ló lè jó òótọ́ o. Ẹni ẹ wá sọ fún mi pé but nígbà tí bàbá Májàsọ́lá mọ̀ wípé àwọn ò lè jáde, àwọn ò dẹ̀ ní orí ọ̀fẹ́ láti máa communicate, láti plan anything pẹ̀lú anybody, pé nígbà yẹn lọ́hùn kó tó tó time ìwá ìtọ́ ṣe ti sọ̀rọ̀ síta pé ibi tọkàn ti ṣe ẹ̀wọ̀n nìyẹn, pé bọ̀ tòun ti dáríjì wọn, pé gbà yẹn ni bàbá Májàsọ́lá ò bá ti sọ̀rọ̀ síta. Pé ṣé mo rántí pé ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn ṣe rally. Ìwọ tó bá sọ pé mò ń ṣọ̀tẹ̀ Májàsọ́lá fún nǹkan tí mò ń sọ yìí, àrá ló máa pa ẹ́, ò ní kú. Pé ohun tí Májàsọ́lá là kọjá, ìlọ́po ẹni wàhálà kọjá, torí táwọn náà sọ nìyẹn jọ́ tó ń bínú sọ̀rọ̀ wípé gbogbo àwọn tí ò fẹ́ káwọn bọ́m̀bẹ̀, but èmi fẹ́ kọ́ bọ́m̀bẹ̀. Gbogbo ẹni tó fẹ́ kọ́ bọ́m̀bẹ̀ tẹ́ ní máa jó lọ mò ń wọ̀ yẹn. Ọmọ ìyá Májàsọ́lá ti jáde, Mr Wisdom jáde lánàá, fídíò yẹn wà lọ́wọ́ mi. Mr Wisdom láti máa sọ fún wa lánàá wípé ìwọ tó bá jẹ́ pé ìwọ náà ní bàbá, àbò níyà, àbò lẹ́gbọ̀n, àbò lábúrò, àbò ní brọ́dà tó fẹ́ kó sì máa continue nínú ìbànújẹ́ àti òṣì àti àárẹ̀, o lè lọ gbé síta pé Májàsọ́lá, ẹ máa bọ̀ nílé. Mr Wisdom sọ bẹ́ẹ̀. Kí ló tún kù? Ẹni tó jẹ́ ọmọ ìyá wọn ti sọ̀rọ̀. Ẹ Àjàlá Mélòó ni titi yín? Kí wà ní titi yín? Ẹni tó jọmọ ìyá èèyàn ní pé ẹ̀gbọ́n òun ò já mọ́. Yes, Mr Wisdom jáde lánàá sà pé ibi tọ́rọ̀ dé yìí, tí àwọn ọba, ẹ tún lọ wádìí o, tí àwọn ọba, tí àwọn ìjòyè, tí àwọn senators Yorùbá, àwọn honourable Yorùbá, àwọn akíkanjú ọmọ Yorùbá, tí wọn ò bá ti bọ́ síta lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí, pé níbi tọ́rọ̀ dé yìí, kí Májàsọ́lá má jáde mọ́, kí Májàsọ́lá hands down, kó máa bọ̀ nílé, kó rọra wá máa gbádùn ayé ẹ̀ padà. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn ju ibi tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wúrà àti fàdákà, ṣùgbọ́n kìkìdá ìjà àti ariwo àìnísinmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá yẹn ti try. Bàbá Májàsọ́lá, mò ń fàsìkò yìí bẹ̀ yín, èmi ò yí ṣọ̀tá yín. Ohun tó wà lẹ́yìn kan tó kù yìí ò dáa, ohun tó ń bọ̀ kò dáa. Challenges tí bàbá Tinubu gan ṣì máa rí ó pọ̀. A need láti team up láti support bàbá Tinubu kó lè borí àwọn challenges wọn, káwọn team bàbá Tinubu gan lè borí àwọn challenges tó ń bọ̀ yìí. Ẹ má jẹ́ kó rí ọmọ Yorùbá kankan lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí ọ̀tá Tinubu tàbí gẹ́gẹ́ bí ọ̀tá team Tinubu. For now, ó ti fi hàn gbangba kedere wípé àwọn tí ò fẹ́ kí Nàìjíríà tòrò, àwọn ló ń bá Tinubu jà. Ẹ mọ̀ wípé fake ní subsidy. Ẹ mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy látijọ́ yìí. Ẹ ò pariwo síta, ẹ ò pariwo fáyé, ẹ ò ṣe press conference kí gbogbo ayé mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy for donkey of years. Bàbá yìí wá débẹ̀, ọ̀pọ̀ ẹ mọ̀ iye àwọn president wa tó fẹ́ yọ subsidy tí wọn ò rí subsidy yọ ṣá. Bàbá yìí wá débẹ̀, ó ní bygone to subsidy. Ó sì sọ lásán ni, ó sì sọ lásán ni. Subsidy tí ó ti gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀, kò tí ó di on the 28 kó tó activate yẹ o. Tó o bá gbọ́ nǹkan, tó o bá mọ̀ tó mọ̀ nǹkan tó ń jẹ́ activating, ó ní pé activation ni pé kó tó mú wá sí ìmúṣẹ. Ó di on the 28 nísìnyí. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá tẹ lọ́pọlọ tí hàn tí ìráyè yín, màálù jíjẹ tí ò tí ì bá ti yín jẹ́, ẹjọ́ ẹ gbà wá. A ò tí ì wà ní 28 of June tó sọ pé kó bẹ̀rẹ̀ sí ní ṣe subsidy, wọ́n ti sọ epo di five. Mo ra epo 4 litre lánàá, kò géèjì ò kọjá ibi tí 1 litre máa ń dé. Ṣé Tinubu nìyẹn? Àwa tá a bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àsìkò lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ bá jágbófinró ilẹ̀ Yorùbá, àsìkò lélẹ́yìí láti ṣó pé òótọ́ ọmọ Yorùbá ní láti ti ìjọba Tinubu lẹ́yìn. Gbogbo ilé epo tí wọ́n ti ń ta epo 5 litre ní 1 litre, kẹ́ ẹ lọ́ máa ti pa. Àsìkò lélẹ́yìí kẹ́ gbèjà Tinubu. Tinubu ò lè kúrò lásòrò kí kó máa wọlé epo sílé epo, ṣe fẹ́ pa ni. A ti rí wípé àwọn kan ní ò fẹ́ kí Nàìjíríà tòrò. Àsìkò yìí tó dẹ̀ délẹ̀ yìí, Yorùbá ti mókè. Mo láyọ̀ láti sọ fún yín, ẹ̀yin tí ó mọ̀, Yorùbá ti mókè. Ṣẹ́rí tí orí bá fẹ́ dára, orí lẹ ti máa mọ̀. Tí ara bá fẹ́ dára, orí. Tí ẹja bá dá, àwọn ìyá wa ayé ìgbà kan, orí ló ti máa lọ, orí ló máa wò, orí ẹja. Tí ẹja ò bá dá mọ́, orí ni wọ́n máa wò. Torí Yorùbá ò bá dá, ẹ lọ wo orí, ta ló wà lórí? Fúlàní. Lásìkò yìí kò sí Fúlàní lórí mọ́. Àsìkò kan tó bá gbọ́kadà wàá máa ṣe yẹsà fún Fúlàní ní sà. O ò gbọ́dọ̀ misbehave, ó lè já ẹni ṣíkó, ó lè gún ẹ́ kẹ́sẹ́, o gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, ó lè yọ̀ bẹ́ẹ̀ tiẹ̀. Tẹ bá dé station, òun ló máa win. Kí ló fà á? Bàbá wọn ló wà lókè. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá Nation, àsì ẹ ò ẹ̀yin tẹ́ ń bínú Tinubu tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation, aláìmoore Ọlọ́run ni yín. Kí lẹ fẹ́? Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Aláìmoore Ọlọ́run ni yín. Àsìkò yìí, ijó ló yẹ kí Yorùbá máa jó. Tinubu máa ṣe dáadáa o, ó máa fọ́ gbogbo ẹ̀ lójú o. Ó yẹ kí Yorùbá máa jó. Ah, ẹ mọ iye àwa tá ò lè rìn gbòòrò mọ́ nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, torí ọ̀rọ̀ pé a fẹ́ kí Yorùbá dókè. Ẹ ti gbàgbé ní Adéyínká Grandson ló bẹ̀rẹ̀ struggle yìí. Not even my brother Mr. Koiki, not even you, sir, not Koiki. Gbogbo nǹkan tí Koiki ń ṣe yẹn, he copied some steps from Adeyinka Grandson, although Koiki is unique on his own when it comes to media, mo gbé fún wọn, but Adeyinka Grandson started it. Àwọn amọ̀gbàtà Adeyinka Grandson bẹ̀rẹ̀, ó dẹ̀ sọ wípé Yorùbá, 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 Yorùbá. Why kìíní kan PF, I don't know, Young Yorùbá, whatever.
Adéyínká Grandson ló ń pariwo pé Tinubu ń bọ̀, pé Tinubu ló máa jà ìjà yìí, tí gbogbo wa sọ pé báwo la fẹ́ rí ṣe báyìí, ṣó possible ṣá? Bàbá tó jẹ́ pé ó dá dúró nígbà tí gbogbo Nàìjíríà ń mì, ẹ ṣíra yín níyè. Nígbà tí gbogbo Nàìjíríà mi tó ní kálukú sá, tí gbogbo ẹ parọ́lá, tí gbogbo ẹ doríkodò, ó ní ẹ gbọ́, èmi ni mo dúró tí Buhari fi débẹ̀. Bàbá yẹn sọ bẹ́ẹ̀. Ó takù ẹni mélòó ló takù Buhari tí ò jẹgba títí kan? Bàbá bàbá mi ò fẹ́ sọ̀rọ̀ tán. Bàbá bàbá takù Buhari, wọ́n sọ́mọ̀ bàbá bàbá bọ̀. Tinubu sọ ó takù Buhari wọn, ó mú jẹ o. Ó ló ṣèkínní, ó lulẹ̀. Ó ṣèkejì, ó lulẹ̀. Bàbá ní ó ṣèkẹta, ó dẹ̀ lulẹ̀. Bóyá ló ṣe kẹrin, ó tún sunkún lórí tẹlifíṣàn, ó dẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Buhari sunkún lórí tẹlifíṣàn, bàbá sọ, ó dẹ̀ mú jẹ. Ẹ má bínú o, daddy mi, mi ò sí láàrin àwọn táyín o. Ara wọn tó ń gbàdúrà fún yín lèmi wà. Á dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní àìbẹ̀rẹ̀ àdúrà fún yín. Gbogbo ilẹ̀ Yorùbá pátá la máa tọ̀. Àwa ò ní ohun ìjà, ṣùgbọ́n a ní Ọlọ́run kókókó lójú ogun. Ọba tó ń kínílé, tó ń dáhùn lájò ìta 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 ìta, ọba tí ò jáde nílé tíṣẹ́ ìyanu ń lọ nígboro, òun lọ́lọ́run wa. Ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà yìí sìn, ẹ má pe nọ́mbà yìí lọ́wọ́lọ́wọ́ yìí. I don't want to don't call me now, please. Don't call me now. Don't call this number for now. Give us some minutes, please. We are very busy. Don't call now. Now, bàbá yẹn nìkan dúró nígbà tí gbogbo Nàìjíríà mì. Ó yẹ kẹ́ ẹ fura, ẹ wọ ọlá Ọlọ́run lára ẹ̀. Tinubu tẹ̀ ń wò tẹ́lẹ̀, Yorùbá bọ̀, Yorùbá ní béèyàn bá fojú ẹbọra, béèyàn bá fojú àná wò kú, ẹbọra máa bọ láṣọ. Òun náà lẹ fi ojú àná lẹ fi wo Ìgbòho, ojú àná lẹ fi wo Ìbà Gani Adams, ojú àná lẹ fi wo MC Olúọmọ. Ẹni tọ́lọ́run bá ti ṣe lákàndá láàrin yín, ẹ gbà fún ẹ. Ọwá wí tán, mo rí pé àkàndá ọwọ́ Ọlọ́run wà lára Ewédọ́gbọ́n ni mo ṣe promote ẹ̀. Mi ò jẹ́ ní nǹkan kan, mi ò ń ṣe ọ̀tá ògo. Àwọn kan wá wí tán, wọ́n ní wọ́n fẹ́ máa ṣe bí Ìgbòho. Ń bọ́lá fẹ́ ṣe bí Ìgbòho, ṣáwá tákù Ìgbòho ni? What's your problem? Ẹ fẹ́ máa ṣe bí Ìgbòho, that means èmi ni èmi ṣe, èmi ní Kóìkì, Ewédọ́gbọ́n ní Ìgbòho. Orí yín ti dàrú, orí yín ti gbálẹ̀. You are foolish. Ṣé mo sọ fún yín pé mo tó nu bàtà Ìgbòho ni, àbí Ewédọ́gbọ́n sọ fún yín pé àwọn tó nu bàtà Ìgbòho? We are doing our own for our fatherland. We are supporting our fatherland. Ẹ wá wọ́gbọ́n tẹ fi máa gbé wa kọlù Ìgbòho, ẹ wá ń parọ́ oríṣiríṣi bàtírọ̀ yín ò ṣẹ, tí nǹkan kò ṣẹlẹ̀. For your information, èmi àti Mr Wisdom bá ṣe wà rí 24/7 à ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́yìn ò mọ̀ à ń sọ àtàwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá. Ojoojúmọ́ làwọn ń gbàdúrà fún gbogbo tẹ́yìn dẹ̀ ń bà wá yẹ lọ́dọ̀ ẹ̀ bọ̀tọ́ lọ́wọ́ á sọ fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Bàbá yẹn dúró ńgbà tí gbogbo yín ò lè dúró, ńgbà tí gbogbo yín gbà pé Nàìjíríà ó ti bàjẹ́. Bàbá yẹn ní a máa ẹ kó náírà kó ńlẹ̀, ẹ gbépo pamọ́, ẹ fẹ́ ẹ ò fẹ́, a máa dìbò, a máa wọlé. Ó dẹ̀ di mo máa ń láìkí kéèyàn lè sọ̀rọ̀ kó dẹ̀ lè dúró sí ọ̀rọ̀ ẹ̀. Ẹ wá tún ní ká máa bàjá. Gbogbo ẹni tó bá bá Tinubu jà ń sin, ọ̀tá Yorùbá ní. That's why ló fi yà mí lẹ́nu pé àwọn kan tún lọ dúró sí station, wọ́n lọ bẹ́ jump sí station. Kílẹ̀ ń wá kiri? Lọ́ndì 28 ó kú ọ̀la kọ́ búra fún bàbá. Lẹ́yìn bàtà àti jáde broadcast pé ẹ jẹ́ ká ní sùúrù, lẹ́yìn bàtà ti lọ sí Mẹ̀kọ, tá ti lọ bá bàbá ọ̀gá ẹ bàbá tó chairman bàbá wa, bàbá Jẹ́gẹ́dẹ́ tàgbẹ̀tọ́ lọ́dẹ láti March, tá ti lọ bá bàbá, tí bàbá yẹn sọ fún wa wípé gbogbo yín o, for now Yorùbá la fẹ́ lókè, ẹ lọ dákẹ́jẹ́ fún Tinubu. Tí Tinubu ò bá ti wọlé, a máa jáde. Kí lẹ tún fẹ́? Aláìní tìjú ni, adójú ti ní ní asọ́nilẹ́nu èèyàn ní. Màmá Fúnkẹ́ Bello, mú kí yín jàre. Mo fàsìkò yìí bẹ̀bẹ̀, ẹ má jẹ́ k'anybody takú bàbá Tinubu o lórí ẹ̀yin tẹ́ bá jẹ́ mọ́ Yorùbá lọ́kọ̀ Yorùbá o. Ẹ dẹ̀ fi àsìkò yìí, ẹ fi pariwo fún bàbá Májàsọ́lá pé opportunity lélẹ́yìí tẹ́ sì ní ìsá o. Ẹ mọ̀ pé mi ò ní bá wọn parọ́ fún yín.
Ìdí tó fi fẹ́ kẹ́ máa gbọ́hùn mi nìyẹn. Àsìkò tẹ́ nílé léyìí láti ṣe negotiation. Tẹ́ bá ṣe negotiation, ẹ ṣèbọ́ tẹ́ sọ fáwọn onídìí Ìgbòho gan mọ́ lórí struggle yìí. Àwọn èèyàn ti reject wọn náà. Ẹ kí lẹ tí wàá fẹ́? Bóyá wọ́n nídìí yín, bóyá wọ́n nídìí yín, tó bá tásìkò tẹ́ máa bẹ̀rẹ̀ operation, wọ́n á bẹ̀bẹ̀ fáwọn ẹ̀ mọ̀ pọ̀ nídìí yín. For now nísìnyí, ẹ̀ ó ti fẹ́ máa bọ́ sórí, ó ti fẹ́ máa late o, but kò tí ì late tán. Ó better ń sìn kẹ́ ẹ lọ negotiate. Èmi mo sọ. Asari Dokubo òun náà negotiate pẹ̀lú àwọn tiẹ̀. For now, ó better kí bàbá Ìgbòho lọ negotiate pé àwọn sorry. Ohun tẹ́ dìde fún ni pé kí ìyà ń jẹ Yorùbá náà. Bàbá Tinubu ti débẹ̀, ẹ wá ní epo wọn, ẹ gàrí máa wọn. Ìgbà ó lépo wọn, ìgbà ó ní gàrí òwọn? Tá ò bá ti ṣọ̀lẹ, tí a ò bá ti jẹ́ ọ̀lẹ, ẹ gbàgbé ẹ̀. Ó máa kọ́kọ́ tough, but ó máa da. Àwa la lè jẹ́ kó worse, from tough to worse, tí a bá tún lọ gbógun ti Tinubu, tá a bá tún lọ gbógun tẹ́ni tọ́lọ́run gbà fún. Wọ́n ń pe kíní kan ní agbára tó ń bẹ, àwọn agbára tó ń bẹ. Ẹni tó bá ti gbà fún, tẹ bá ti rí lókè, ẹni tó bá ti ń bá agbára tó ń bẹ jà, irú ẹni bẹ́ẹ̀ máa ń parun ni o. Bàbá Tinubu yìí, mo dẹ̀ ń sọ kíní kan fún yín lénìí, mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kan lénìí. Mo ti sọ fún yín rí, ògo bàbá yìí kọjá ògo téèyàn ń dojúkọ. Ìgbà tá ò mọ̀ là ń sọ pé tiẹ̀ báwo. Ẹ gbàgbé òṣì o, ọmọ olórí òde ni o. Nǹkan tó bá wùn yín kẹ́ ẹ sọ. Ẹ wá ń parọ́ oríṣiríṣi, ẹ ń parọ́ oríṣiríṣi. Ẹ ló fowó kún owó epo, ẹ ní ó ṣe gbá, ó ṣàwo story. Bàbá ò mọ̀ ń pa pé bóyá kípo wọn àbí pé kinní kankan tí ẹni pé subsidy yẹn wọ́n yọ, ó dẹ̀ da. Ẹni tó bá mojú ògún ní ń pa obìnrin rè. Bàbá yẹn mọ nǹkan tó ń ṣe tó fi kọ́kọ́ lọ ta, ó sì máa tákù nǹkan tó pọ̀. Irọ́ ló ń pa àwọn tó sọ pé ẹ kò yẹ kó sọ̀rọ̀ subsidy, ẹ kò sí nǹkan tó ń jẹ́ subsidy. Mo rí brother kan, ó ń sòyìnbó báyìí, ó ń sòyìnbó. Àwa náà gbóyìnbó, but Yorùbá ni wá. Subsidy has not been existent, nothing like subsidy. You know nothing like subsidy. Where were you people before Tinubu come out and said no more subsidy? Bàbá Tinubu, ẹ ti sọ̀kò sí ilé agbọ́n, agbọ́n máa túká, ó dẹ̀ máa fẹ́ ta yín. So ẹ múra ìjà. Gbogbo ẹ tí Tinubu, ẹ múra. Gbogbo ẹ tí Tinubu, ẹ múra, because bàbá ti sọ̀kò sílé agbọ́n lórí ọ̀rọ̀ subsidy. Subsidy dẹ̀ sì kéré, subsidy kéré láàrin àwọn nǹkan tí bàbá yẹn máa fight. So please, for now, for now, I beg all the true Yoruba born, forget about fighting Tinubu for now. Let us support him. At least ẹ ká tiẹ̀ sì fún wọn níbi ẹja fún wọn lóṣù 3 sóṣù 6 sọ́dún kan tó bá possible. Kódà gbogbo àtọ́ wọ́n ti jẹ Nàìjíríà tán already. Bàbá ẹ̀dẹ́ lòun lè tún ṣe. Ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́. Yorùbá ni àwa, Yorùbá wà lẹ́yìn ẹ̀, torí irú nǹkan báyìí làwa Yorùbá ṣe pariwo. So kò sí nǹkan tá a fẹ́ sọ mọ́. Alájà Bello Taofik, Alhaji Bello Taofik, wọ́n ní kí n má dá wọn lóhùn. Ẹ ṣe jàre, àwọn alábòsí pọ̀ gan. Mo dẹ̀ fàsìkò yìí rọ bí mo ṣe ń rọ bàbá Májàsọ́lá wípé brother mi Casmon Media, àwọn náà ti jáde pé bàbá Akíntóyè kí wọ́n tètè lọ túbá. Casmon Media ti jáde, bàbá Kọ́lá Olóòtú ti jáde pé kí bàbá Májàsọ́lá for now, pé nǹkan tí wọ́n ń fẹ́ ni pé kí Yorùbá náà mókè. Yorùbá ti mókè, wọ́n ti pé kí bàbá kọ̀tẹ̀ jẹ́jẹ́. Mo tún wá ń fi àsìkò yìí rọ màmá Onítìrí. Màmá, wọ́n ti ṣetán àti baṣẹ́ yín jẹ́. Èmi ò rí document ọwọ́ yín rí o, ṣùgbọ́n mo rántí pé mo sọ̀rọ̀ nípa obìnrin kan tó pọn mi nígbà tí gbogbo èèyàn ò lè pọn mi. Gbogbo èèyàn ló sú, ó wá lọ jókòó, wá wò ó pé bó ló fẹ́ bajá, ṣùgbọ́n obìnrin yẹn náà wá fẹ́ máa rẹ̀. Ẹ gbọ́ dáadáa, láì tí sì yẹn gbọ́ o. Báyà yẹn ṣe lọ́mọ tó ń tún sọ. Ọmọlúwàbí nationals, you are a witness to the dream o. Obìnrin yẹn, ìgbà tó wá rẹ̀, ó wá lọ bá ẹnìkan tó dúró sọ́nà alágbára lẹ́ni yẹn. Ẹni yẹn ló padà sọ̀nà sí camp àwọn ọ̀tá. Ó dialogue pẹ̀lú ẹni yẹn. So kí lẹ tún fẹ́ kí n sọ? Tó bá fi lè dípẹ́ push wa, a bẹ̀rẹ̀ sí ní tan. Kí lẹ ń pè Facebook àbí Instagram àbí TikTok àbí whatever, tá a bẹ̀rẹ̀ sí ní fi èpè ránṣẹ́ sí yín, Ọlọ́run, èmi ò lóògùn mi ní kankan, but tá a bá yí ojú àdúrà padà sí yín, ẹ ò ní jèrè, kò ní yẹ yín nílé, kò ní yẹ yín lóko. Gbogbo bí tó ti yẹ yín tí yín máa bàjẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ máa bà wá jẹ́ lórí ọ̀rọ̀ Onítìrí, kí ni mo gbé nígbà yín? Màmá Onítìrí, tó yẹ pé pépà wà lọ́wọ́ yín for now, ẹ sì lọ sinmi ẹ̀dọ̀, ẹ lọ wá bẹ ṣe máa bá Tinubu ṣiṣẹ́ o. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Tó bá jẹ́ pé òótọ́ ni pé document wà lọ́wọ́ yín, èmi ò mọ̀, but ohun tí mo rí ni pé mo rí obìnrin kan, ó rẹ gbogbo èèyàn, wọ́n fẹ́ lọ pọnmi láti jẹ́ kí ìlú yẹn, ìlú kékeré yẹn, kó di odò. Tó bá ti di odò, tó ti ní kànga, ọ̀pọ̀lọpọ̀ máa pọnmi bẹ̀. Gbogbo ẹni tó dọ́nà, omi ń dànù ni, omi ń dànù ni, omi ń dànù ni. Ohun tó dá mi nù, mi ò ní sọ, omi ń dànù. Ṣùgbọ́n nígbà tó yá, ó rẹ obìnrin, bó ṣe ń gun àkàbà yẹn lọ tó fẹ́ lọ da omi yẹn sílẹ̀ kó lè di kànga, kó lè dodò, ó rẹ̀, ó wá padà, ó lọ bá ọkùnrin alágbára kan, ó bá negotiate. Ọkùnrin ló ràn lọ́wọ́ láti sọ lẹ́rù tó fi rómi yẹn dà. Ó dẹ̀ da omi yẹn tán, gbogbo àgbáyé ló bẹ̀rẹ̀ sí ní wá tọrọ omi. Gbogbo àgbáyé ló rùn gbẹ́gbẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ is going to go across the world. They will be looking for way out. They will find it in Yorùbá land. But ẹ gbọ́, màwọn Onítìrí, mi ò mọ̀ bóyá ẹni bóyá ẹ̀yin kọ́, wọ́n ti sọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ yín. Ó dẹ̀ ṣojú Ọlọ́run pé mi ò sínú cabal yín, mi ò sínú cabinet yín, mi ò sínú committee yín, but I love you because you say you support Yoruba. I love Igboho because he said you support Yoruba. I love Baba Akintoye because he said you support Yoruba. I love Baba Tinubu because he supported Yoruba. We are Yoruba, that's why we love you, not because of any conspiracy. But èmi rọ̀ yín, Màmá Onítìrí, níbi tọ́rọ̀ dé yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa lọ dialogue pẹ̀lú Tinubu. Ẹ má dá anybody lóòótọ́ wá ní kẹ́ bá Tinubu jà. Nǹkan tẹ ní òótọ́ ṣé ok. À ń sọ̀rọ̀ ní ìsìn, wọ́n sọ pé kínní àwọn Àmọ̀tẹ́kùn àbíkílọ̀ pé Àmọ̀tẹ́kùn Yorùbá Nation, àbíkílọ̀ pé ọlọ́pàá Yorùbá Nation, Adélé. À ń gbọ́ Adélé, Adélé, Adélé fẹ́ jáde, Adélé fẹ́ jáde. Ṣèbí agbọ́ tí Mr Ìjìnlẹ̀ náà sọ pé Adélé ti jáde, wọ́n ti take over. Àwọn Adélé, àwa ọ̀rọ̀ Adélé, àwọn márùn péré la rí tí wọ́n dá jókòó tó bọ́ṣọ lára wọn náà. Ṣáwọn Adélé nìyẹn? Bàbá Májàsọ́lá gan tó yẹ pé tó bá pe hé, gbogbo ìlú máa tán síta. Àwọn gan ò jẹ́ pẹ̀rú ìpàdé yẹn for now, torí Tinubu, ọmọ Yorùbá ni wọ́n, àwọn lọ́wọ́ à ń tà ń sìn. Gbogbo nǹkan Tàdé ń wá sí ni pé bí ọkàn Yorùbá ṣe máa balẹ̀. Ara pé kọ́kàn Yorùbá balẹ̀ ó ní pé kí irú bàbá Májàsọ́lá yẹn kó calm down fún Tinubu, kọjọ come together, starting from Ìbà Gani Adams, káwọn náà calm down fún Tinubu, starting from baba MC Olúọmọ, kẹwàá bẹ ṣe má, because MC Olúọmọ ló di lé mú nígbà tí everybody ní Tinubu báwo, MC Olúọmọ dúró. Ara tí mo fi gbàdúrà fún nìyẹn, kò yé yín ni o. Kò possible ẹni tó dúró tìyàn. Ok, à ń wọgbó, à ń wọ̀gbẹ́, à ń wọ̀gbára, à ń wọ̀gbòrò ń sìn. Mi ò fẹ́ máa yìnyàn, mo máa wọn tó dúró tì mí. Kọ́lọ̀ wá gbógo fọ́lẹ̀ wá sí kí gbogbo nǹkan rí bó ṣe yẹ kó rí fún wa nílẹ̀ Yorùbá, kọ́ wá dá wa lọ́lá, àbí kí kọ́lọ̀ ń gbé àánú ẹ̀ dìde. Àwọn tó dúró tì mí, màá kọ́kọ́ rántí wọn náà. Ẹ ò lè, ẹ ò lè, ẹ ò lè, kò sí ìwọ̀n tẹ̀lé sọ fún mi nípa wọn. Mo mọ àwọn tó dúró tì mí, mo mọ àwọn tá a jọ jẹ̀yà tí ìyà jẹ wá dáadáa. Mo mọ̀ wọn. Bẹ́ẹ̀ kan bá tún bá mi sọ̀rọ̀ Yorùbá Nation kan sìn, láì kọ́kọ́ lọ rí gbogbo àwọn ọba, láì kọ́kọ́ lọ rí gbogbo àwọn honourable, láì kọ́kọ́ lọ rí àwọn olóyè, láì kọ́kọ́ gbà fáwọn Tinubu cabinet, màá gbé ẹ ṣépè ni. Mr. Kunle Joseph, wọ́n ní you said Baba Akintoye and Igboho should step down. Yes, I'm saying it again. Not Mama Onitiri, you don't understand it. Go and go and go through that message again. Ẹ má fi etí ìlara, ẹ má fi etí àbòsí gbọ́ message mi. Kọ́lọ́ má bá fi etí àbòsí, kó má bá fi gbọ́ ohùn àdúrà yín. Mo sọ̀rọ̀, mo ní pé ibi tọ́rọ̀ dé, kí bàbá Ìgbòho kó calm down, kí bàbá Akíntóyè kí wọ́n sinmi ẹ̀dọ̀. Ariwo ti pọ̀jù lódì lórúkọ wọn fún nǹkan tó ń bọ̀ wájú yìí. Mo dẹ̀ sọ fún màmá Onítìrí, ẹ jẹ́ kí pépà wọn yín jẹ̀ ní o. Mo dẹ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kí màmá Onítìrí kí wọ́n gbìyànjú kó lọ negotiate pẹ̀lú Tinubu. Tó bá nìkan ṣe, Tinubu ti gbà á, ó ti wà wájú ẹṣin tó síwájú ti gbà kò kíní. Ẹ̀yin onírara, ẹ stop ẹ̀. Iṣẹ́ tẹ́ ṣe tẹ́ lọ parọ́ mẹ́rẹ́dọ́gbọ́n náà nìyẹn pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fún ní 100,000 kó lọ pa Lady K. Ibo lẹ ti rí yẹn? Ọlọ́run máa ṣèdájọ́ gbogbo yín o. Ẹ ní mú jẹ gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ọ́mọ̀ tẹ́ ń fi comment da cyberspace láàmú, tẹ́ mọ̀ọ́mọ̀ gbogbo àwọn speaker tẹ́ ń dá wọn ríboríbo.
Mi ò mọ nǹkan tẹ́ ń gbà ń bẹ́ o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ gba owó ẹ̀yìn, gbogbo ẹ̀yin tínú yín ń dùn wípé kílẹ̀ Yorùbá má sinmi, wípé kí nǹkan máa dàrú, kó máa bára wa jà, gbogbo ẹ̀yin tí spiritual marabout tí bàbá Akíntóyè sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo ẹ̀yin tí spiritual marabout ti ṣiṣẹ́ nínú ayé yín, tẹ́ ò lè ṣetán láti chase ẹ̀ to the fire, láti cast ẹ̀ down, tẹ́ ṣì ń ṣiṣẹ́ burúkú, lágbára Ọlọ́run, ẹ̀ ní jèrè, ẹ̀ ní ṣe rere wọn láyé. Gbogbo ẹni tó lọ́wọ́ sí wípé kílẹ̀ Yorùbá má sinmi, tẹ rọ́nà ta lè gbà ńlẹ̀ báyìí pé ó better ká so mọ́ Tinubu, kájọ fọwọ́sowọ́pọ̀. Ẹ lè máa súre fún yàn kó máa yàdá sí yín náà. Ẹ lè máa show love to somebody kó máa bá yín jà. Go and search all my messages. I pray for Oluomo, I pray for Tinubu, I pray for Baba Akintoye. I've been praying for politicians. I've never a day fight against any politician, and I've never again a day speak against anybody. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ rí tẹ́ fi gbogbo yín tẹ́ ń lérí ńgbà yín. Mo máa mọ nǹkan tẹ́ ẹ sọ, mo máa mọ àwọn ìlérí burúkú, ìlérí burúkú, ìlérí burúkú, ìlérí burúkú, ìlérí burúkú tẹ́ lé. Ẹ ti kó jẹ́sìn náà, ìkànlẹ̀ ṣe ń ṣe. Ẹ jọ kọ́mọdé dọ́gbọ́n, ẹ wá jókòó, ẹ wá jókòó báyìí, torí mi ò sùn lóru mọ́jú. Èmi àti Mr. Michaela la sọ̀rọ̀ gan, a sọ̀rọ̀ gan, ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n wá fídíò yìí. Gbogbo ẹni tí ò fẹ́ sinmi fún wa, wọn ò ní sinmi. Àwọn ìkà.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó kú bí oṣù 2 tíṣẹ̀lẹ̀ ó tún ṣẹlẹ̀, wọ́n tó rá wọn kan, àwọn ìlú orí ọ̀kadà wọn wà. Àwọn alágbára náà ní o láti bí Ọ̀wọ̀ l'Àbújá, wọ́n kó wọn dà orí ọ̀kadà, wọ́n ṣe wọn èyí tó ṣe wọn ẹ̀bí òun dáadáa. Ayé ò ní mú yín, ìjọba ò ní mú yín. Wọ́n rá bàbà bàbà, wọ́n ń gbẹni, wọ́n ń gun mọ́sẹ́ẹ̀nì yípo ilé ẹ̀, wọ́n nà ká sí géètì. Ìkan wá fura nù àwọn ọmọ ẹmọ ọmọkùnrin ìmọ̀lẹ̀ ọkùnrin tí ọlọ́lẹ́ẹ̀kọ́ tó padà wá lẹ́ẹ̀kejì, kí ló fẹ́ rà ń bì? Ẹ òun wá àdírẹ́sì kan ní àdírẹ́sì bo lòun wá aláyé gọ́ ó ní ẹ̀fí ilẹ̀ ẹjọ́ lọ, ẹ mọ́ bá àyàn jà. Gbogbo ìgbà náà ló yẹ kí Sunday Ìgbòho kó ti sápò lé, ṣùgbọ́n ọláyà bí èṣù, ọláyà bí ẹni tó gbèsù mi. Ọwọ́ kújọ́, wọ́n wá dájọ́, wọ́n sọ pé ó dàbí ọ̀rọ̀ gàngàn. Ẹ rí i pé ọ̀rọ̀ gàngàn níjọ́ gàngàn gàngàn, àárọ̀ gàngàn, mo pè é lórí fóònù. Ó ní bàbá o, ó ní ọjọ́ kìíní kan yìí pé káyẹ̀ owó dé gàngàn lónìí. Mo ní àwọn alágbára mọ̀ ń bẹ lójú ọ̀nà. Ó ní ikú ní bá ń bẹ lójú ọ̀nà yóò yà fún mi. Kíní kan yìí bá wọn kúkú àjọkú. Aláṣọ dúdú mọ̀ wà nígbè agbede méjì ojú ọ̀nà, ó lòun kọjá. Ọwádìí wò ní wọ̀ ọ́. Ìfà mẹ́fà, ìfàkúfà lẹ̀ wọ̀ mẹ́fà fara wọn lórí ọ̀nà ti Ìgàngàn. Ọ̀lọ́ ọ̀lọ́ ọ̀lọ́, àwọn oníròyìn náà mọ́nítọ̀ rẹ̀. Eré ni, àwàdà ni, ọmọ ti dé dajì ọ̀nà. Sára àwọn ìjọba tẹ̀ ń wò yìí, tí wọ́n bá bá àyàn jà, ẹ má fi ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ọ sì lọ títí tó fi dé Gàngàn. Ẹni irú ẹ̀ náà ló rò pé yọ ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Òun náà gbọ́ information olè jàgbà kọ́mọ́ kò fìrí. Wọ́n ní bẹ́ẹ̀ bá ń lọ lọ́la, gbogbo yín ẹ mọ́ wà nú ọkọ̀ kan náà o, torí tí ẹ bá dọ́kọ̀ dúró, tí ẹ bá bá di káàdì Yorùbá ní sàn lára yín, wọ́n máa dá yín padà ní o, wọ́n máa kó yín, wọ́n lọ tì yín mọ́lé ni. Ọlọ́yin ọmọ ẹ máa lọ lóru. Ọba discharge gbogbo àwọn èèyàn lọ́kọ̀ọ́lá, ẹ̀yẹn lọ sùn lóòtẹ́ẹ̀lì. Gbogbo ẹni tó bá fẹ́ bá wa ṣe rally, ẹ máa lọ Èkó ni, ẹ má wulẹ̀ wá báyìí, ẹ má wá lé mi àti tòǹdó àti tèkìtì. Èkó kó bá mú ọwọ́ di sọ́nsọ́ méjì, wọn ò gbọ́dọ̀ fojúkojú. Àwọn fá Èkó tún ránṣẹ́ sí Àbújá pé ẹ àwọn máa ń gbọ́ fìrìfìrí, wọn ní ẹ fọkàn balẹ̀. Bí olómi tútù ti wò ó, ẹni táwọn wí yìí wà ní rẹ̀ báyìí. Àwọn ò mú bí ìgbà tí èèyàn bá mú adìẹ náà.
Ṣé ń gbọ́ o?
Wọ́n ní kì í ṣe ẹran rírọ̀ ọ̀rọ̀ ọ̀gbàgbé tó gbé tó ṣiṣẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ bá lọ pọ̀ mọ́ o, ẹjẹ́ sọ́jà ó tẹ̀lé yín o, wọ́n ní ẹ bọ́ọ̀lẹ̀ ńbẹ̀. Òròyìn bá kàn bá wọn. Wọ́n lọ lóòótọ́ nígbà ròyìn pọ̀ jù. Àmọ́ ẹ mọ̀mọ́ àyè máa di ọ̀tẹ̀ kìíní kan kínkín. Ọba yà síbi àgbámúgbámú ológun. Wẹ́wẹ́wẹ́wẹ́ kó lọ́rìn bíi mẹ́jọ jáde. Ara abi tó yẹ kó ti máa fura ń jọ náà, wọ́n gbé ọkọ̀ ológun, wọ́n páàkì ẹ̀ sójú títì, wọ́n wá sọ ojú ọ̀nà di wọ́n way. Èyí tí ń bọ̀ ò lè wá mọ́ èyí.
Tí lọ ò lè padà, wọ́n wá sọ gbogbo express ń gbé ọwọ́ kan. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n nígbà bí wọ́n ń tún títì ṣe wájú ni ọmọkùn tí ọmọ tó fẹ́ ṣẹlẹ̀. Ìwọ̀n bá tí wọ́n wá látàbújá pé àwọn ò mú un. Mọ̀jọ̀rù nítorí bí sọ́jà 200 bá wá ní òun bí ẹ bọ́lọ̀ ń bá fi iye dọ́ ọ̀rọ̀ tí ọ̀sán náà wọ́n tó kì í bọ̀ lẹ́nu àti tó wí àti tí òwú. Wọ́n wá múra rẹ̀ ní múra ju ẹni tí a fẹ́ mú gan-an lọ. Tí wọ́n ń bọ̀ pẹ̀lú yẹn sí ni wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ńgbà míì a máa dá nǹkan lẹ̀. Ìròyìn ẹlẹ́jẹ̀ a máa ba nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Sunday ọ̀sọ́ tí wọ́n gbẹnu ẹ̀ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lèmi tó wí tọ́jẹ́ pé wọ́n bá yìí síbò wọ́n á múra ẹ̀ àìdí ẹ má dùn ẹranko kínkín nígbà tí wọ́n bọ̀ lulẹ̀ ẹ̀ òru wọn bọ̀ bá lé wọ́n wà lé, ṣùgbọ́n nígbà tó náà rí tí wọ́n kó wá rí pé fi ẹnìkan ní ẹnìkejì kú, àwọn eléyìí ọ̀bẹ̀rẹ̀mọdé wa. Àtọ́jẹ́sọ rẹ̀ tí wọ́n lè dìfẹ́ǹdì ẹ̀, wọ́n ti lè kó àwọn ti lọ múra rárá. Ó lè gbé ni ọlọ́fẹ́ ni ọ̀nà kánà kò ní olùkan ni ọ̀sàkùn bẹ́ẹ̀ mi fẹ́ sọ fún ọ ni wípé ikú tí ó tí ọba pani tó bá sí ní fìlà ọpẹ́ ni níjọ́ tó ń kú òun bẹ̀ bó ṣe kú òun bẹ̀ yẹn. Ó gbéra ó kú òun bàdàn bó ṣe dé Kútọ́nù, oyè Ọlọ́run egbé ló gbé ni o, olùkánà kò ní o, ó ti plan rẹ̀ lẹ̀ ní ọ́sàdé Kútọ́nù. Ó ké sẹ́ni tí máa bá a ṣètò tíkẹ́ẹ̀tì ìrìnnà, ọ̀yà lọ kọ tíkẹ́ẹ̀tì báyìí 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 wá. Àwọn èèyàn ò tètè mọ bí ọ̀wà, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ fi wá fáyé mú. Wọ́n àtìyàwó ẹ̀ wọ́n jọ fẹ́ gbéra láti Kútọ́nù kí wọ́n máa lọ France, kí wọ́n máa lọ Germany jọ. Oníṣẹ́ ọba dé, ẹni tó ń wá wà lórí abẹ́ àkàtà yìí kò gbọ́dọ̀ lọ wá wí pé ìjọba wọn náà wọ́n fi ìkéde léde, nígbà wọ́n sì fi kéde léde nínú airport, òkè òkè ló lè dúró, gbé lè dúró jọ́nà. Ọkùnrin ni Sunday ń pa kéèyàn ọláyà ọláyà pọ̀. Ó dúró báyìí láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ sọ́jà. Àwọn ará airport ń pé sọ́jà ọ̀pọ̀ ní airport báyìí rí. Ọlọ́pàá aláṣọ dúdú wọn ọ̀pọ̀ ní airport báyìí rí. Ó náà mú ara fún jọ́nà. Ìyàwó ẹ̀, wọ́n ti lu ẹrù ẹ̀, wọ́n ti lu ẹrù wọn kọjá. Ẹ mọ̀ pé kí wọ́n kéèyàn ó ti gbẹ́rù kọjá, ìyàwó ti fẹ́ kọjá, ọwọ́ kò mú ní ẹni ó dúró sẹ́gbẹ̀ẹ́ kàyú Sunday Igboho, bàbá mi ọkùnrin lòkè ní a sì dénú láàrin fa 400 àwọn sọ́jà àtọlọ́pàá àti ọ̀ṣùrù báyà gbọ́ ló pè bí fura ló ń ṣe bí nǹkan kan ni ó escape láàrin àwọn sọ́jà àtọlọ́pàá nínú airport. Wọ́n àwọn wà. Ẹ ṣọ́ra fún èèyàn o, ẹ ṣọ́ra fún èèyàn. Ẹ tẹ́ ẹ bá súnmọ́ dáadáa, ó lè dà yín. Tí bá kọ tíkẹ́ẹ̀tì, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àbáwọn pípù yìí fẹ́ gbàbọ̀dé ẹ̀sìn ọlọ́wà pé padà, Sunday máa bọ̀, kò sí wàhálà, máa ti yanjú gbogbo ẹ̀.
Ṣé ń gbọ́?
Gẹ́gẹ́ bí ẹn tó fọkàn tán, ó ti escape already, ṣùgbọ́n àmọ́ bóyá ó ní tọ́lọ̀ ń fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ẹni yẹn pè é.
Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn. Màá fẹ́ dúró bí ó láwọn nǹkan kan tí mo sì fẹ́ ṣe, but àá fẹ́ ṣe program tẹ́ẹ̀mẹ́ta, but for now mo fẹ́ gbé brother mi wọlé, mo fẹ́ gbé brother mi wọlé. So ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń bú bàbá Kọ́lá Olóòtú pé nǹkan tó sọ ò dáa, láti advice bàbá wa Májàsọ́lá pé ibi tọ́rọ̀ dé ìkọ́tẹ̀ jẹ́jẹ́. Àwọn àgbààgbà máa ń sọ wípé ẹni tí ìjọba bá ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Màmá kan náà ti jáde, màá play video màmá yẹn fún yín. Màmá yẹn náà ti rọ̀ wọ́n pé àwọn bẹ́ Chief Sunday Igboho for now, gbogbo ọ̀nà tó wá lè gbà láti control gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ wọn àtàwa tá a jẹ́ ọmọ wọn, kó ní kálukú má kó calm down. Anything tó bá ti sọ̀rọ̀ lòdì sí Nigerian government, kó má gbé jáde mọ́. Anything tó bá ti sọ̀rọ̀ síjọba bàbá Tinubu, kó má gbé jáde mọ́. Ká dẹ̀ support bàbá Tinubu pé yẹn ní solution. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bú màmá yẹn báyìí. Bàbá Ìkọ́lá Olóòtú yìí sìn, àwọn èèyàn ti ń bú torí bàbá yẹn sọ pé à Yorùbá ṣòro jà fún. Meanwhile, bàbá Akíntóyè ti sọ nǹkan tó jẹ́ confam. Bàbá ní wípé we Yorùbá, we are facing some spiritual marabout. Ó ní bó ṣe sọ òyìnbó yẹn, òyìnbó yẹn burúkú jù. Wọ́n ní sọ owó yíyá wọn, so anybody bá criticize àwọn tàbí tó bá ń bá wọn jà, wọ́n láwọn ò ní dá lóhùn. Wọ́n nítorí àwọn ọmọ ibi tí ọ̀rọ̀ àwọn pé pit of hell through the spiritual marabout lógún fi ń wá. Ó ti spiritual marabout yẹn lè ní sọ nípa àwọn tó ń kó màálù, tó àwọn sógúndogójì tó ti wọ àárín wa tipẹ́tipẹ́. Ó gba ọgbọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀, wọn ò mọ nǹkan tó ń sọ. Àwọn kan ló ń sọ̀rọ̀, àwọn marabout ló ń ṣiṣẹ́ lára wọn. Mo fẹ́ pẹ́ǹdì sìn bàbá Májàsọ́lá, Àwa ń gbàdúrà fún yín pé káànú wá kó pè yín wálé. Bàbá, kò ní dá fẹ́ni tó bá gbàbọ̀dé tì yín. Ọlọ́run á dẹ̀ san fún wa, á san fún gbogbo àwa tá a lórí struggle yìí, àtẹ̀yìn náà sà, bí a bá ṣe rò sí yín àti bí ẹ bá ṣe rò sí wa o. Dáadáa làwa fẹ́ fún yín. Tó bá ti bẹ̀ yín pé for now, a ti di pálágbára ní, a ti di pé ẹ try, bẹ́ẹ̀ ṣe kó òǹbàdàn, bẹ́ẹ̀ ṣe dé Kútọ́nù, ó lójú ẹni tó lè ṣerú ẹ̀. Ẹ tún dé Kútọ́nù láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ akíkanjú sójà, ẹ tún lọ tí ò bá ṣe ọlá ìyàwó yín. Kí ni a tún fẹ́? Ẹ ti try, ẹ ti gbá yìí. You leave the stage when the ovation is loudest, sir. Táriwo bá ta jù lákíkanjú máa ń gbá yìí. Kò ń ṣègbà tójò bá ti dá. Wọ́n ní tójò bá ti dá, ojú àti àgbàrá o. Ee, májà sọ́lá o, káráyé má sọ pó tán. Ẹ̀rí ológo Sunday, káráyé má sọ pó tán. Mo ti ṣorin mẹ́ta torí tìyẹ́ nìkan ṣo àti torí ilẹ̀ Yorùbá. Mo tún ṣe mí lọ́wọ́lọ́wọ́, májà sọ́lá, káráyé má sọ pó tán o. Àti màmá Onítìrí o, tójò bá ti dá, ojú àti àgbàrá o. Ee, káráyé má sọ pó tán ló jẹ́ kí n jáde. Tó bá tán, ayé aníṣó tán, ẹ má jẹ́ ó tán. Gbogbo àwọn àgbààgbà tẹ́ bá lè pè, títí kan chief imam ilẹ̀ Yorùbá, abẹ̀yìn, ẹ pè wọ́n kọ́ pé àwọn bàbá yìí, ọ̀nà tó bá lè bà sẹ́tù ẹ̀. Yorùbá ni wọ́n, Yorùbá ni wáyé. Ilẹ̀ Yorùbá kó pa, kó dẹ̀ kó palẹ̀ mọ́ ẹni tó bá dalẹ̀. Ṣebí kí Yorùbá lè wà àlàáfíà ni la fi pariwo, la fi jáde, lẹ fi jáde, la fi tẹ̀lé yín. Yorùbá ti wà lókè o, àlàáfíà yẹn ni ká jẹ́ ká sáré ẹ̀ báyìí o. Either by the structure, either by separation, it begins from somewhere. A ti wà lórí inú àwọn èèyàn kan ò dùn sí àwọn ọ̀tá ọba Tinubu. Ẹ má jẹ́ kí wọ́n tì yín lù wọ́n. Ìmọ̀ràn tèmi nìyẹn. Now, lórí bàbá wa Mr. Ọlá Mike tí wọ́n sọ pé Comrade Ewédọ́gbọ́n, pé wọ́n gba owó kan láti lọ attack Lady K.